Salamun alaykum wa rahmatulahi wa barakatuhu. Súratu Maryam. Eléyìí ni ìrísẹ́ ẹlẹ́ẹ̀kẹta. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وأنذرهم يوم الآخرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا. قال راغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنتهي لأرجمنك واهجرني مليا.
Anabi Ibrahim tí ọ̀rọ̀ rẹ̀ tún wá ń bì nípa ọ̀rọ̀ Súrọ́tù Maryama, ìtumọ̀ nípa ọ̀rọ̀ Súrọ́tù Maryama dáńtí ń bá bọ̀, tó ṣe pé àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àwọn ẹni ńlá lọ́lọ́run fẹnu kàn ń bẹ̀. Ọ̀kan la parí náà ni bí ọ̀rọ̀ Ànábì Ìsá, bí ọ̀rọ̀ ẹlòmíì àtúwá bọ́ síbi òmíì, ṣùgbọ́n lọ́hún wá dájú kọ́ ní Muhammad báyìí
sallallahu alayhi wa sallam.
Ọlọ́ni wa nábì
wa inna Allaha rabbi wa rabbukum fa'buduhu.
Sọ fún ọba yìí pé Ọlọ́run ọba mi, Ọlọ́run ọba tìyín náà ọlọ́run mi, òun náà ni àgbàlagbà ẹ̀mọ́lọ́kan ẹ̀sìn ẹjẹ́rú fún.
Hada siratun mustaqim.
Eléyìí ni ọ̀nà tó tọ̀rọ̀ tó ṣe sámúsámú.
Fakhtalafa al-ahzabu min baynihim fawailun lilladhina kafaru min mashhadi yawmin azim.
Fakhtalafa al-ahzabu, àwọn ọlọ̀tẹ̀ wọ́n wá pín yẹlẹyẹlẹ, wọ́n lòdì,
wọn ọ̀dọ́gba máa min baynihim láàrin àwọn ẹni Ọlọ́run tí ń bá nǹkan bọ̀ dáadáa. Fawailun lilladhina kafaru min mashhadi yawmin azim.
Àtàrà àjèló, àtàrà àṣìṣe, àtàrà ìgbà míì, Ọlọ́run ní ìyà àgbákò yóò máa ṣẹlẹ̀
fún àwọn tó bá ṣàìmọ̀ orí Ọlọ́run.
Níjẹ́ tó bá dijọ́ àpéjọ tá a pè ń wájú Ọlọ́run, àpéjọ ọjọ́ ọjọ́ ńláńlá tí irú ọ̀sẹ̀lẹ̀ síwájú tí ò ní sílẹ̀yìn rẹ̀ mọ́.
Ìwà nẹ́bì asìmí bí wà wùsírí yawma ya'tunana lakinni salimuna al-yawma fi dalalin mubin.
Asmi bihim.
Ìwà nẹ́bì
Máa gbọ́n tí wọ́n ń bá ń
bí wà wùsírí
sì máa wo máa rí ní tí wọ́n bá ń ṣe.
Gbọ́ wọn sì máa rí wọn. Díjọ́wọ́ díjọ́ tó ṣe pé yawma ya'tunana.
Di ọjọ́ tí wọ́n bá bá wọn Ọlọ́run, wọ́n fẹ́ wọn ọ̀fẹ́ wọn wà bá wọn.
Lakinni salimuna al-yawma fi dalalin mubin.
Ṣùgbọ́n lọ́jọ́ táwọn wí ọjọ́ àlùkìyàmà yìí, bàbá àdìjọ́ náà a máa sọ báyìí wà níbi ọmọ gbọ́ pé àwọn tó ṣe àbòsí, àwọn tó ṣe ọ̀rọ̀ àwọn Ọlọ́run bá ti gbé kalẹ̀, àwọn tí ń da nǹkan àtòrú
fi dalalin mubin.
Nínú àánú tó hàn tásìrì àánú náà tú sí gbogbo ayé ni wọ́n wà, wọn ò ní sàṣẹ ń kọ̀rọ̀, gbogbo ayé ni wọ́n sàṣẹ.
Wa anzirhum yawmal asrati idh qudiya al-amru wa hum fi ghaflatin wa hum la yu'minun.
Wa anzirhum, wà níbi sẹ́sẹ̀ tí ẹ̀kọ́ yọ wọ́n ń bẹ̀. Máa kìlọ̀ fún wọn, síwáàsí fún wọn, lànàjẹ́ wọn pẹ́ tí ọba ṣe tọ́lọ́run láti jìyà láti wọná. Sọ bẹ́ẹ̀ yóò mọ̀lẹ́ asra, ọjọ́ àbámọ̀ káàárẹ̀ ọwọ́ abo kálukú tí ò ní lè táwọ́ tásẹ̀ mọ́. Tí ó ṣẹlẹ̀ ní àmọ́ kíjọ́ náà tó dé. Ìdí kùlíyàlẹ̀ amúrù, ìdí kùlíyàlẹ̀ amúrù, ìgbà tó jẹ́ pé ní kùdíyàlẹ̀ amúrù, kùdíyàlẹ̀ amúrù, àwọn Ọlọ́run ti parí bá ti ṣe àti parí ọ̀rọ̀. Wọ́n wọ́n fi gábìlẹ̀tín, àwọn sì wà nínú gbàgbé wọn ọmọ pé nǹkan kan ṣe wọ́n padà wọ́n á mọ̀ ńgbà tí ò ní bá mọ́. Wọ́n hùn la yu'minun. Àwọn yìí kádàrá àwọn tá a kálé wọn lédi ni pé wọn ò ní gbà wọn lè bàrà ìjìyà.
Inna nahnu narithul arda wa man alayha
wa ilayna Ọlọ́run ní ayé àti tí ń bẹ láyé, Ọlọ́run láwa lájogún nǹkan wa.
yurja'una.
Bí ọ̀bá yé yín, ẹni ọkọ́lé ọkọ́lé òkè ọkọ́ tilẹ̀, ó ní gbogbo ń tà ní ọwọ́ aláwọn ẹbí, ó bímọ ó níyàwó, àwọn ẹbí àtọmọ gbogbo àwọn ọmọ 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 jogún. Bí ọba sẹ́nìkan mọ́yọ̀ kẹ́nìkan, bí ọba sẹ́nìkan mọ́yọ̀ kẹ́nìkan, títí Ọlọ́run àwa fi níjọ́ kẹ́nìkan mọ́. Lẹ́yìn ọba wa ní èèyàn mọ́, wọn wá ní ẹkọ́ nǹkan rẹ̀ fúnjọba. Ọlọ́run ń bọ̀ ọba wa yẹ ìmí Ọlọ́run máa wá balẹ̀ títí ìjọba náà wá di pé kò sí mọ́. Àfẹ̀mí Ọlọ́run nìkan ni wọ́n máa ṣe nǹkan mi. Ìgbà tí ọba sí pé lámọ yín lọ́rọ̀ ogún lámọ yín ká ẹjọ́ jẹ́, Ọlọ́run ní gbà náà àwa náà ní ọ̀wà káwọn sí lọ́wọ́. Inna nahnu narithul arda, Ọlọ́run láwa lájogún ayé. Bá a bá wá jogún ẹ̀ wọ́n mọ́ni alayha, kódà àwọn tí mẹ́mbẹ̀ wá lájogún wọn. Ẹni ó ní tọ́tọ́ fọmú, àwa náà lání. Ẹni ó sì ní tọ́ mọ̀ pàwọ́ Ọlọ́run la ṣe, àwa la ní. Ọlọ́run wà nábì wa ilayna yurja'una, wa ilayna yurja'una. Ọlọ́run lọ́dọ̀ wa náà láà máa kó wọn bọ̀ níjọ́ tá a bá kó wọn kúrò lẹ́yìn tó ń gbé tẹ́lẹ̀.
Wàzíkúrí fil kitabi Ibrahima innahu kana siddiqan nabiyya.
Ọlọ́run wà nábì wá pọ̀ ọ̀rọ̀ àwọn jágajàgá nìtì, àwọn èèyàn tí ọ̀bẹ tó mú, mo fọ̀rọ̀ wọn lẹ̀ fúngbà díẹ̀.
Ẹni tí mo fẹ́ bọ́ sọ̀rọ̀ rẹ̀ ní bàbá rẹ̀ àgbà, ẹni ńlá ńlá, Ànábì Ibrahima.
Ní wà nẹ́bì sallallahu alayhi wa sallam. Wadhkuri fil kitabi Ibrahima. Wadhkuri fil kitabi Ibrahima. Innahu kana sadiqal wa'di. Innahu kana siddiqan nabiyya.
Sọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ níbi Ibrahim nínú Al-Qur'ani pọ̀ mọ́ sọ̀rọ̀ lọ pọ̀ fẹ́rẹ̀ kọ́rọ́ rẹ̀. Innahu kana siddiqan nabiyya. Ànábì Ibrahim ọgbọ́lọ́hún gbọ́, ànábì Ọlọ́hun ní.
Ìsìkálà li abihi ya abati lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'an.
Gbọ́tà níbi Ibrahim pé bàbá rẹ̀ Azara àbí Náwúrà.
Ìwọ bàbá mi àti gbọ́, ìwọ lọ gbégi lọlọ gbẹ fún ara rẹ̀, ọwọ́ àfi nǹkan kún, ọwọ́ asọ́dọ̀ Ọlọ́run tó ń dọ̀bálẹ̀ fún àti gbọ́.
Ànábì Ibrahim
ń sọ bẹ́ẹ̀.
Ọwọ́ akọjú da bàbá. Wọ́n bàbá, mo bá béèrè ọ̀rọ̀ tó mo fẹ́ béèrè yìí, ó lè fún mi lésì. Bàbá ní béèrè. Ọ̀dà wọ́n bá ní béèrè béèrè náà ni mo fẹ́ gbé síwájú rẹ̀. Yá àbẹ̀tì, wọ́n bàbá, lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Kí ni ṣe tó fi sọ̀rọ̀ ààrẹ dẹrú tí ò gbọ́rọ̀ tí ò rí na? Kò rí na, kò gbọ́rọ̀, kò gbọ́rọ̀, kò rí na, kò sì lè ṣàǹfààní, kò wúlò kan fún wa ní gbogbo ọ̀nà tá a gbà wúlò. Kí ni tó fi sọ̀rọ̀ ààrẹ dẹrú rẹ̀ tó wọ́n ń pè ń lúluwà rẹ̀? Bàbá ọ̀dà kẹ́ńwó kò fún lésì. Kí ló tún wá wí? Ó ní yá àbátì, wọ́n bàbá bọ̀ bá fún mi lésì, n ò ní tì sí ní pè ọ́.
Ya abati, ya abati,
ya abata, inni kad jani minal ilmi ma lam yatik
fatabini ahdika siratan sawiya.
Ìwọ bàbá,
inni kad jani minal ilmi ma lam yatik.
Ọlọ́wọ́ bẹ́ sọ fún ẹ, irú tí ó ṣẹlẹ̀ fún ọ ń jọ tó ti dáyé kó tó bí mi nínú mọ́ Ọlọ́run, ó ti wá bá mi, ó ti ṣẹlẹ̀ fún mi. Jẹ́ kí n fọ̀rọ̀ Ọlọ́run mọ́ ọ́, mo ti jù ẹ́ lọ nípa tọlọ́run yìí.
Ọmọ mi rẹ̀ ẹ̀rọ rẹ̀ wá tàbí ní kọ́ tẹ̀lé mi jẹ́ kọ́mọ̀láròyé.
Bí tí ń bá ń lọ ní ọ̀ká lọ, àdìkà sirata sawiya, àdìkà sirata sawiya. Kí n fọ̀nà mọ́ ẹ́ sójú ọ̀nà, kí n fọ́ ọ lọ bí ọ̀nà tó ṣe déédéé tó ní wọ̀gbẹ́ mọ́. Ànábì Ibrahim sọ báyìí fún bàbá.
Bàbá tó dákẹ́ tó ń wòran ni.
Ó lóun náà tún ní sinmi pè ọ́. Ó tún gbáyà bàbá ń tún pè é. Ya àbátì, ya àbátà látàbùdì
ṣàìtánà,
inna ṣàìtánà
kana lirrahmani asiya. Wọ bàbá,
ìwọ bàbá
látàbùdì ṣàìtánà.
Má tẹ̀lé tó sùn mọ́ ẹ̀wọ̀ bàbá, àṣetánì ní gbọ́ ẹ lọ́sìn kí ká ní mo rí yìí wo sì máa ń kankan.
Inna ṣaitana
Kó o lè sùn Kana lirrahmani asiya. Èṣù táwí kana asiya lirrahmani. Ọjọ́ ni táà ní òun ọlọ́run ọba rẹ̀ dàrú. Ya abati inni akhafu an yamassaka adhabun minar rahmani fatakuna lishaitani waliya. Qala aragibun anta an alihati ya Ibrahim la'in lam tantahi la'arjumannaka wahjurni maliya. Bàbá ọ́níwọ̀ bàbá ẹ̀rù ń bà mí tí mi ń tẹnu mọ́ ìfẹ́ kí ìyá ọlọ́run ọjẹ́ ọ ìyá ọlọ́run ọmọ faraba ọ tètè sọ bí ọ wà. Fatakuna li shaytani waliya. Kọ́ ọmọ wa dẹni tí ọjọ́ mọ ọ̀dọ̀ àṣetánì bẹ́dà kíyàmà. Qala ragibun anta an alihati ya Ibrahim. Bàbá wa dáhùn gbà náà pípẹ́ náà dẹ́ márùn àbí jù bẹ́ẹ̀. Èyí pé gbogbo tó ń sọ ìwọ ọmọ mi ò ní báwo bẹ̀rẹ̀ sani. Láyé lọ́mù tàǹtẹ́ yìí ọba kọ ọba sùwọ́n bíi tó ń ṣe o láàrin gbọ̀n lẹ́ka wọ́n ṣe pèsè ẹ́ wàjú ní màlíyà mọ́sù kí mọ́láyláyé. Anabi Ibrahim ẹ̀lẹ́ náà ló fi bọ́ kó lè bá a síra lẹ́yìn wájú Ọlọ́run nípa bàbá ẹ̀ tó ń tó bó jẹ́ kèfèrí. Ọlọ́run ọba tọ́kọ̀ ní Ibrahim náà sí kọ́kọ́ àwa náà máa sí. Anabi Ibrahim gboyè púpọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run anabi Ọlọ́run ọwọ́ alálùbáríkà púpọ̀ Ọlọ́run mọ́sàbùmọ́ alálùbáríkà rẹ̀ alibarika wala kwana zai bó ṣe soríire láti bẹ̀rẹ̀ dáàrin délẹ̀ tó nígbẹ̀yìn ọlọ́mọdé ṣètò ẹ̀ náà bẹ́ẹ̀ wala Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Salamun alaykum. Salamun alaykum wa rahmatullahi wa barakatuh. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Qala salamun alayka. Sa'astaghfiru laka rabbi innahu kana bi hafiya. Wa'tazilukum wa ma tad'una min dunillahi wa'ad'u rabbi asa alla akuna bidu'ai rabbi shakiya. Falamma i'tazalahum wa ma ya'buduna min dunillahi وهبنا له إسحاق ويعقوب وكلا جعلنا نبيا ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا. واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا. واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا. Tá ìtumọ̀ ọlọ́ni wa Nabi Muhammad
Ẹ wá wo ń dáa ṣe fún Anábì Ibrahim àtọ́jú bàbá rẹ̀ àgbàtọ́ lálùbáríkà ni. Ǹgbà tí bàbá bínú sí i, ọwọ́ ń sọ fún bàbá lọ́rọ̀ ẹ̀lẹ̀.
Kálá salamu alayka.
Ó ní wọ́n bàbá jọ̀ọ́ dákun má bínú, ọ̀dọ́wọ́ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọwọ́ bàbá.
Sàtàgìfìrù laka rabbi.
Kódà wọ́n bọ̀ ọbẹ̀ lọ́hùn bí ó ṣe mójú kó gbogbo ohun tó ṣe tí ọ̀dá
fún ẹ innahu kana bí àfihàn.
Ọlọ́run sábà máa ṣe tí ń bá fẹ́ fún mi púpọ̀. Kò tí yàn sáà níbi Ibrahim pé àdúrà àwọn agbára rẹ̀ ọ̀ká kọ́ ṣàdúrà fún bàbá rẹ̀ tó yẹ kèfèrí. Lẹ́nu táyé ni kọ̀mọ̀pàdúrà bẹ́ẹ̀ tó ó lè tó àdúrà mùsùlùmí agbára rẹ̀ ọ̀ká kọ́ ṣàdúrà fún kèfèrí tó ti kú pé kọ́lọ́hún ọ̀ká kó foríjìn, àdúrà náà wúlò.
Wa àtàzílùkùn wa ma tad'una min dunillahi.
Níbi Ibrahim wá sọ pé ntọ́wá kù níbẹ̀ wọ́n kókó lọ́dọ̀ yín, wọ́n rárá jìnnà sí yín àti gbogbo ntẹ́ ń kó kí tí ò yẹ ṣe tọ́lọ́hún.
Wàdìú rabbi.
Ọlọ́run ọba mi ni wọ́n máa bẹ̀.
Àṣà àlá àkúnà bidu'ai rabbi shakiya.
Ó kù díẹ̀ láì ní pẹ́, ó tiẹ̀ dá mi lójú gbangba pé pẹ̀lú agbára Ọlọ́run n ò ní jẹ́ni tí ó ṣe rí ibu nípa bí n bá ń bẹ lọ́hùn mi kọ́ lọ́hùn mọ́gbà fún mi, Ọlọ́run ò sọ̀rọ̀ mi bẹ́ẹ̀.
Falamma i'tazalahum wa ma ya'buduna min dunillahi wahabna lahu Ishaqa wa Yaquba wa kullan ja'alna nabiyya.
Falamma i'tazalahum, ìgbà tá Ànábì Ibrahim wọ́n jìnnà sí bàbá àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n ń bọ̀.
Wa ma ya'buduna min dunillahi.
Àtòsá àwọn tí wọ́n ń kó kí tí òjò wọn ṣe tọ́lọ́hún. Ìgbà náà wá dára rẹ̀ fún nípa tọmọ náà.
Wahabna lahu Ishaq.
Ọ̀rẹ́ náà wá bu ní Isiaq, Ànábì Isiaq àbùn.
Báńtí ń bù tẹ́ wa Yaquba.
Atúní Yakubu ọ̀tàrà Isiaq náà jáde.
Wa kullan ja'alna nabiyya.
Gbogbo wọn náà ja'alna nabiyya lásìlá nẹ́bí. Wa wahabna lahum min rahmatina
wa ja'alna lahum lisana sidqin aliyya.
Wa wahabna lahum min rahmatina. Ọlọ́run la ṣàánú wọn, aṣeun dáadáa fún wọn,
láàánú wọn lẹ́bùn wọn ní nǹkan dáadáa. Wa ja'alna lahum lisana sidqin aliyya. Ọlọ́run la padà wá ṣe fún wọn lisana sidqin aliyya.
Ọ̀rọ̀ òtítọ́, ahọ́n òtítọ́ tó ga akádàrà rẹ̀ fún wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ wọn, ẹnì kan sọ̀rọ̀ wọn láì dáa gbogbo ìgbà tí wọ́n ń bẹ àtìgbà tí wọ́n ò sí mọ́dì sí dìgbà míì. Ọlọ́lá wà lẹ́sìn bẹ́ẹ̀.
Wàzíkúrì fil kitabi Musa innahu kana mukhlasan. Innahu kana mukhlasan wa kana rasulan nabiyya. Wàzíkúrì fil kitabi Musa.
Ọlọ́ni wa nẹ́bì máa sọ̀rọ̀ bá nẹ́bì Musa sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ Musa nípa bọ́ọ̀ má sọ̀rọ̀ Al-Qur'ani.
Innahu kana mukhlasan. Anabi Musa kana mukhlasan.
Ọjọ́ ni tá a ṣe ní bàbàrà, adáyọ aṣẹ ní mímọ́ láàrin àwọn ìjọ rẹ̀.
Wa kana rasulan nabiyya. Àṣìṣẹ́lá nàbì tí ń jíṣẹ́. Bí Fìrìhónà ti le tó àtàwọn àmẹ̀wá rẹ̀, ànábì Musa la fi bá tiẹ̀ jẹ́. Nínú tá a ṣe fún un ni láti kékeré ló sì ti ń kọlu ewu. Ọlọ́run la gbé kó níbi ewu náà, àlá lọ́wọ́ ewu odò, àlá lọ́wọ́ ewu kí Fìrìhónà dúnbú ẹ̀, àtúwọ́n àlá lọ́wọ́ ewu iná tíya rẹ̀ dè mọ́ inú agbada nípa ìyá pé kí wọ́n máa gbé lọ. Àtúwọ́n àlá lọ́wọ́ ewu ọ̀tá tí Fìrìhónà ń bá a ṣe pé ní ọmọ ọ̀dọ̀ òun sì lè tún máa pé báyìí lọ́lọ́run báyìí lọ́lọ́run òbí. Àtúwọ́n àlọ́ lọ́wọ́ ewu ọjọ́ tó ń gbìjà arákùnrin rẹ̀ tí èèyàn Fìrìhónà kú mọ́ lọ́wọ́ tí wọ́n ní wọ́n lọ mú akún wọn pa. Bákan náà àlà Mùsá lọ́wọ́ ewu ọjọ́ ọjọ́ kan rárá, ọjọ́ tó tó Fìrìhónà nírùngbọ̀n tó fi gbé ògùn náà mì.
Ọlọ́run la là lọ́wọ́ ewu rẹ̀. Wanadaynahu min janibi turil aymani wa qarrabnahu najiya. Ọlọ́run la tó wá àpè Musa tó min janibi turil aymani. Àpè níbi janibi turil aymani, níbi ẹgbẹ́ ọwọ́ àtún òkè ni òkè túrí zina wàkàràbùnáhù Nàìjíríà.
Ọlọ́lọ́wọ́ á súnmọ́ àyè ẹni tá a máa bá sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, á súnmọ́ bẹ́ẹ̀. Àwọn ń bá sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, á súnmọ́ ipò náà.
Wàwábùnà lahu min rahmatina akhahu Haruna nabiyya.
Ọlọ́lọ́ tó wá bu Musa abitalọ́ rẹ̀ min rahmatina nínú àánú wa.
Akhahu Haruna nabiyya.
Ọmọ ìyá rẹ̀ Haruna àsòwòlá nàbí nítorí ìdí Musa.
Wadhkur fil kitabi Ismaila innahu kana sadiqal wa'di wa kana rasulan nabiyya.
Anabi Ismaila, ọlọ́ni wa nabi wa ṣáájú ẹ̀dá ní Muhammad sallallahu alayhi wa sallam, máa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Ismaila. Bàbá rẹ̀ ló jẹ́, òun ló so ìwọ nabi Ibrahim pọ̀, àti pé ẹni bàbá lọ́dọ̀ àwọn Ọlọ́run. Òun ànábì Ibrahim ni wọ́n jọ mọ Kàábà èyí tá a yọ̀dá fún Ibrahim ọmọ níjọ́ sí. Ibrahim mọ̀lẹ́ bàbá ń gbọ́rọ̀, ọmọ ń gbọ́rọ̀ Ismaila. Njẹ́ tá a sì ní ó fọmọ náà sí léyà ọ̀sọ̀mọ dáradára, ọgbà tí bàbá rẹ̀ ká tó kó yọ níbi ewu kú náà. Ọ̀rọ̀ níbi Ismaila yìí sọ̀rọ̀ tá a pè tá a fẹnu kàtá rẹ̀ kọjá ń bẹ̀ bí kì í ṣe pé kọ́ sọ jẹlẹ̀ ní wà ní Muhammad. Nínú àwọn bàbá àǹtá ní Ibrahim tó ṣe.
Innahu kana sadiqal wa'di wa kana rasulan nabiyya.
Anabi Ibrahim àbí anabi Ismaila kana sadiqal wa'di,
ó jẹ́ ẹni tó ń pè àdéhùn, ọ̀rọ̀ tó bá sọ nípa àdéhùn
àbàkó tọ́ ni. Wa kana rasulan nabiyya, ànábì Ọlọ́run tó ni, òjíṣẹ́ ni, aládéhùn ni. Nínú àmì àlùbáríkà tá a fún ànábì Ibrahim, ànábì Ismaila nípa ọ̀rọ̀ àdéhùn, odidi ọjọ́ ọjọ́ kan ànábì Ismaila wọn nìkan lọ ọ̀dálẹ̀ àbí wọ́n lọ òde, wọ́n wá dé òde lẹ́kan, òde náà bá a bá wọnú ilé ọ̀hún, ó ní ẹ̀kúlé tá a gbà jáde. Ànábì Ismaila ẹnìkejì wá sọ fún pé òun fẹ́ ké sẹ́nìkan dúró de òun bẹ̀ òun. Ànábì Ismaila ní báwo ló ti pẹ́ sí? Ó lóun ò ní pẹ́. Ó ní òun sì gbà pé òun máa sí kàdéhùn.
Anabi Ismaila ní kọ́dà bó tiẹ̀ pẹ́ nígbà mo ti ní wọ́n dùn òun sì dúró dì ọ́. Ẹni náà wá kọjá wọlé lọ fún Anabi Ismaila sóde. Anabi Ismaila ó retí ẹ̀ kò rí, ẹ̀mí rẹ̀ ọ̀kọ́ lórí pé wọ́n dúró dì ọ́ náà ló dúró fún.
Anabi Ismaila aleyhi salatu wa salam
ó retí ó ń tọ̀hún tọ̀hún sọ̀rọ̀ títí gbàgbé Anabi Ismaila síta. Lẹ́yìn ọ̀rọ̀ tó sọ tí ò parí bọ̀rọ̀, ìgbàgbé tó tó gbàgbé rẹ̀ síta méjèèjì ni àtúnkéré nù tó ṣẹlẹ̀. Ọwọ́ á bá òdì kejì tàtàkù, ọwọ́ á lọ ilé tiẹ̀. Ó gbàgbé Ànábì Ismaila síta, ó tún gbàgbé ń gbòdélé rẹ̀ náà, láti ilé rẹ̀ ó tún wá lọ ọ̀dálẹ̀. Ọwọ́ á ṣe ọdún kan gbáko nídàálẹ̀ náà, ó ṣẹ̀ṣẹ̀ wá darí ìdálẹ̀. Ìgbà tí ó darí ìdálẹ̀, ó ń darí ìdálẹ̀ lọ́wọ́ arẹ́sẹ̀ ní ẹ̀ pa àkọjá lóde ìní, ó di ojú ọdún kan tó fi ẹni náà lẹ̀ ń bẹ̀. Lọ́wọ́ á bá Anabi Ismail, ọwọ́ ni wọ Ismail, má hajatuka hina, kí ló ń ṣe ń bí? A faqala lahu Ismail, alasta anta alladhi awqaftani hina wa'dan bayni wa baynaka sanatan tamatan. Kẹsàn án lọ bá mi sàdéhùn ké wòlò ní dúró dìọ́ nìyí lórí nǹkan àjọsọ láàrin mi rẹ, òní ló pé ọdún kan tí mo ti dúró díẹ̀. Ọlọ́run ti gbàgbé. Ìgbà náà lọ́wọ́ á sọ fún Anábì Ismail ẹni bọ́lá ti sèmí yàtọ̀ pọ̀ bá dé mọ́ tó fi dijọ́ àlìkìyàmà ní àyínà ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ò ní kúrò. Níbi eléyìí ló ti tún gbọ́ oyè nípa ọ̀rọ̀ àlìkáwà ní. Ọlọ́ni wà nẹ́bì ó jẹ́ alálìkáwà ní òtítọ́, ó sì jẹ́ ànábì, ó sì jẹ́ òjíṣẹ́. Inú bàbàrà tá à ń tún wá lọ́dọ̀ rẹ̀ tá a rí, òun náà tún ní.
Wàkánà ya'muru ahlahu bisalati wa zakati wàkánà inda rabbi maridiya. Kánà ya'muru ahlahu. Ànábì Ibrahim àti máa gbà wọn aráalé rẹ̀ táyà tọ́ máa àti gbogbo alábàgbélé. A máa lọ sọ fún wa pé tí ìkírun nábì ẹ lọ kírun bí ya'muru bí salati. A máa sọ fún wa pé nù dọ́wọ́ yín wà zakati, ẹni tó bá sì polówó lọ́wọ́ a máa wádìí àbí nǹkan míì tí sàká tó wà tó máa yọnu owó wọn. Wàkánà inda rabbihi mardiya.
Kánà mardiya inda rabbihi. Ẹni Ọlọ́run yọ́nú sí náà lẹ́nu bí Ismail, Ọlọ́run yọ́nú sí púpọ̀. Àwọn òye tó gbà wọ̀nyí tọ́lọ́run fi sálẹ́sà yìí, àlùbáríkà rẹ̀ náà ni wọ́n ń ṣe Ọlọ́run náà ń jẹ. Ọlọ́run mọ́sà wọlé òye náà, mọ́sà jáwa náà gbọ́ òye tá a ti bẹ̀ sórí rẹ̀. Àlùbáríkà ọ̀la Al-Qur'an azim. Ọlọ́run fún àwọn náà lóye náà gbà. Kò ń gẹ́ ni oyè náà fàwọn náà ṣe kò ń gẹ́.
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا ووهبنا له من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا. واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا. واذكر في الكتاب إسماعيل إنه كان ذلك الوادي وكان رسولا نبيا.
وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
Bọ́lá tí wàá ṣe fún Musa, tó ṣe fún Ànábì Ibrahima, tó ṣe fún Ismaila, tó wá ṣe fún Màríàmù tó ní súrà pàpà. Àlùbáríkà abẹ́ Ọlọ́run fi ràn wá náà. Káyé wa àtọ̀run wọ́n dọ́gba kọ́yẹ wa kalẹ̀ ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Salamun alaykum.